Ẹ kú dédé wòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Èèyàn kan ló pè mí tó wá ń sọ fún mi pé mi kì í pe àwọn èèyàn. Mo ní mò ń pe àwọn èèyàn tí wọ́n ń pè mí. Àwọn èèyàn tó yẹ pé wọ́n care for me, tó yẹ pé wọ́n máa ń check on me, I will call them. But àwọn tí mi ń pè ní àwọn tó yẹ pé mo ti pè pè pè, wọn ò pè mí rí. Àwọn yẹn ni mi kì í pè. Wá ní àtòtọ́ ni. Because why am I going to be calling somebody tó yẹ pé wọn ò call me, wọn ò pè mí rí, wọn ò béèrè pé báwo mo ṣe ń ṣe rí? Kí ni mo fẹ́ pè wọ́n fún? Because I know that they call whoever they want to call to. Wọn ò place me as priority in life wọn. So why do I have to place them as priority in my life? I have better things to do. Then sometimes I want to call some people, but mo ti pè wọ́n rí tó jẹ́ pé bẹ́ẹ̀ pé mo lọ fọwọ́ ara mi ṣera mi ni. Tó jẹ́ pé problem upon problem ló máa kó sí mi láyà. Kì í ṣe lè fún àwọn, kì í ṣe tọ̀hún fún àwọn. So I'm not going to call you because èmi náà ní problem tí mò ń face bí. And most of them, they are younger than me. Báwo ló ṣe máa wọ̀n look out fún ọmọ kékeré kan tó ò fẹ́ ṣiṣẹ́, tó yẹ pé tó bá jí láàárọ̀, especially àwọn tó wà Nàìjíríà, ó máa fẹsẹ̀ gbá títì kiri ni, ó máa bá obìnrin sùn káàkiri without even protecting himself. Àbó obìnrin tó yẹ pé owó tẹ bá fún, cream ló máa fi rà, ìṣekúṣe ló máa fi ṣe, aṣọ ló máa fi rà. So I rather save my money for rainy season. Àgbà lolúwẹ̀ ń dá. Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn nìyẹn, pé tí wọ́n bá pè ẹ́, má pè wọ́n, because everybody ló ní ẹni tó ń pè. Because a lot of people tó place wọn as first in your life, ó tẹ̀ ní position in life wọn, wọn ò ní pè ẹ́. They will only remember you when they need help from you. Ǹjẹ́ ló máa pè é, or bóyá máa need help from you ní bíi March, wọ́n á pè ní January, wọ́n máa kí ẹ sílẹ̀. So nǹkan tí mo sọ fún ni ẹ, kọjú sọ̀rọ̀ ààrẹ, gbájúmọ́ ọ̀rọ̀ ààrẹ, because nǹkan tó bá sọ̀yàn dì lọ́ máa fi búyàn. Àwọn tó wà Nàìjíríà tó bá mú nǹkan kan délé sìn, wọ́n á ní bó ṣe lọ ló ṣe dé. Wọn ò dẹ̀ ní mọ̀ pé àwọn pẹ̀lú àwọn wàhálà tíyàn ní ní Amẹ́ríkà. Ọmọ ojí ò ṣiṣẹ́, ò jẹun níbí. You can't rely on handouts. But Naija, tó bá fún wọn ní nǹkan, wọ́n máa fojú wò ní pé kí ló fún àwọn dà. Ọ̀ tó bá pè wọ́n, wọn ò ní gbé phone until they need your help. Kọ́ tí mo sọ fún nìyẹn. Mind your business. Kọjú mọ́rọ̀ ààrẹ, gbájúmọ́rọ̀ ààrẹ, gbájúmọ́rọ̀ ìyàwó ẹ̀, gbájúmọ́rọ̀ àwọn ọmọ ẹ̀. Pọnmi sílẹ̀ dòǹgbẹ, má gbọ́rọ̀ kọ lọ́rọ̀ rò kó fa tiẹ̀ sọ́wọ́. That's why I told bíi talk shows kan ní Ìbàdàn, tó bá kíyàn lẹ́ẹ̀mẹ́ta tọ́ọ̀dẹ̀ lóhùn, kí ló tún kí lẹ́ẹ̀kẹrin fún? Èmi ò tiẹ̀ dúró dẹ̀ kẹta wọn. Tí bá ti kí ẹ lẹ́ẹ̀kan tó dá mi dúró, mi kí ẹ lẹ́ẹ̀kejì mọ́, because you are nothing to me. O ò san rent mi, o ò bá mi sanwó school àwọn ọmọ mi, o ò bá mi san loan school mi, o ò róúnjẹ wá fún mi rí. So kí ni mo fẹ́ gbé ẹ sí àyà mi fún gbà tí wò ó ṣe bẹ́ẹ̀ fún mi? Àwọn tí mò ń pè, àwọn tó ń pè mí ni, because they keep checking on me. Once in a while I check on them too. Àwọn ọmọ yìí náà, mo mọ̀ pé wọn ò ní miss láti check on me. I will still check on them. But ìwọ tí mo mọ̀ pé òun check on other people except me, kí ni mo fẹ́ máa pè é fún? Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn ló bá ní tòótọ́ ni. No, àgbàlá ń dà, ẹ yẹ ká tọ́jú ara wa, because after many years, a ní lè ṣe gbogbo wàhálà tá à ń ṣe mọ́. Ẹ yẹ ká tọ́jú ara wa, ká save owó, ká save owó, because àwọn ọmọ míì tó bá ti dàgbà, wọn lọ jù ẹ́ sí convalescent home ni, wọn ò ní bojú wẹ̀yìn. Ìgbà yẹn lolú ẹ̀ máa lose concentration, wọn ló ti ní dementia. Dementia tó ní kó tó dé convalescent home, wàá lọ ní dementia, wàá ní Alzheimer's disease, wọ́n á máa di diaper fún yàn lórí bed, wọ́n á bẹ̀rẹ̀ sí lo cane, wàá lo walker, wàá lo wheelchair. Tó bá yẹ etí, etí á di kò gbọ́ràn mọ́, hearing aid ló kù, denture. No, because every day, every second, we getting older. Every second, tick tick tick, we are getting older.
Ẹ ká tọ́jú ara wa. Ẹ tó yẹ pé a máa pè, tó yẹ pé problem ẹ̀ ló máa sọ fún wa, ẹ má jẹ́ ká pè wọ́n mọ́. Ẹ jẹ́ ká máa fàdúrà ran gbogbo ara wa lọ́wọ́ pé kó Ọlọ́run kó ṣìkẹ́ gbogbo everybody, kó pèsè fún àìní everybody, ká má rí nǹkan tó máa léra wa lọ bára wa. Àdúrà nìyẹn. I don't care who you are to me, whether you are my blood sister, my blood brothers, my friends. Ọlọ́run má yẹ ká rí nǹkan tó máa léra wa lọ bára wa. Kọ́lọ́run ṣètò olúkálùkù fún un, because this world, everybody comes with different blueprints. Everybody will come with different blueprints. Destination wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ká má wo aago alágo ṣiṣẹ́, ká gbájúmọ́ ọ̀rọ̀ ara wa, ká má sọ pé ọbẹ̀ ń dùn ní lẹ́kejì sí, ká gbómi ẹ̀bà kaná ń bì. No, gbọ̀n tó bá pè wá, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Let them be, because ẹlòmíì tó bá pè, heartache ló pè yẹn, ó máa kà bòròbòrò níbẹ̀ ni pé wò ní problem ẹ. Gbogbo wa la ní problem, ó kàn yàtọ̀ síra wọn ni, ó dẹ̀ tún tóbi jura wọn lọ. Ọlọ́run má yẹ ká ní problem, but kò sẹ́ni tó máa sọ pé òun wà 100% happy nínú gbogbo wa. Nǹkan kan ó lè kéré, ó lè wà minute, ó máa bother wa. Ẹ jẹ́ ká gbájúmọ́ yẹn. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Bọ́ ẹni tó bá pè wá, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Wọ́n lé ẹni tó ń pè, priority wọn, wọ́n lé àwọn kan tó ń pè lójoojúmọ́, tó ń jẹ́ pé they will check on them. Báwọn yẹn ò tiẹ̀ pè wọ́n padà, wọ́n sì máa pè wọ́n. Báwo làwọn tá a ń pè wọ́n tó pè wá padà? Ṣé àwọn yẹn wọ́n lórí méjì ni? No, wọ́n lórí méjì. Àwọn tó fẹ́ pè nìyẹn, wọn fẹ́ pè àwa. So let them be. I don't care whether they are my family or friends. You are not calling me, I'm not calling you. Then tó bá pè mí náà, tí n bá dé lóhùn, kó mọ̀ pé mi fẹ́ pè ẹ́ nìyẹn. Just let me be. I want to focus on myself too nowadays. Gbogbo ohun tó jẹ́ pé a máa máa ṣe ojú ayé pẹ̀lú ra wa yẹn, gbogbo ìgbà yẹn ti kọjá. I want to focus on myself, focus on my children, on my husband, àtàwọn friends tí mo mọ̀ pé they are tangible to me and I'm tangible to them, and family tí mo pé sincerely wọ́n fẹ́ràn mi with their actions, because words ò lè mẹ́ni tó fẹ́ràn ẹ, but with their actions you can deduce pé wọ́n love ẹ. Ọlọ́run má mú gbogbo wa, àdẹ̀ ní bọ́ jọ́lọ́jọ́lọ́. Peace out, ire o.